Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọ̀dùnbí ṣàlàáfíà làbá gbogbo lé. Oòduà Nation, Odùduwà Nation, òun ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Odùduwà Nation ló lè ṣe o. Ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní júníyàn, wọ́n ní ẹnì kan ló mọ̀. Lọ́wọ́ yìí, awuyewuye tó ń lọ tí gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ nípa ẹ̀. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Gómìnà Lucky Ayédàtiwa. Àwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní pariwo gómìnà síta o, wípé gómìnà, allegedly ni o, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pé gómìnà ti lọ ta àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá. Eléyìí ní agbára. Wọ́n lọ tà á fún àwọn Fúlàní, àwọn ọ̀tá wa, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Wọ́n lọ tà á ní o, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe bá wa lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ọmọ Yorùbá ti ní àwọn ò ní gbà o. In fact, bó ṣe ń lọ lọ́wọ́, èpè èpè rèé. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè fún gómìnà yìí. Eléyìí pọ̀, ó pọ̀. Allegedly, àwọn ò sí ń bẹ̀, ṣùgbọ́n bí ìròyìn náà ti ṣe wọlé, àwọn tí wọ́n ń pa àwọn ọmọ Ondo ni o. Ẹ mọ̀ pé wọ́n ní kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní pé ẹ fẹ́ hide ẹ̀ tó, àṣírí náà máa tú ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Gómìnà Lucky Ayédàtiwa, wọ́n ta àwọn nǹkan ilẹ̀, àwọn nǹkan oríṣiríṣi àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ owó ẹ̀, wọ́n ní kó máa wọ bóyá bíi ₦17 trillion. Eléyìí lágbára. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ló máa wọ bíi ₦17 trillion, àwọn nǹkan tí à ń sọ̀rọ̀ yìí. Pé gómìnà ó tà á fún gómìnà ìpínlẹ̀ Bauchi, ìyẹn gómìnà tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bala Mohammed. Dó àwa náà ti ń rí oríṣiríṣi àwòrán gómìnà ìpínlẹ̀ Ondo, a ti ń rí sẹ́yìn tó jẹ́ wípé àwọn àti gómìnà Bauchi, wọ́n jọ ń ṣe àwọn olóyìnbó máa pè ní transactions. Ṣùgbọ́n àwọn ò mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n a ṣáà rí i pé wọ́n máa ṣáà ní pé wọ́n fẹ́ ṣe nǹkan bí agriculture, wọ́n fẹ́ invest sí ìpínlẹ̀ Ondo, àwọn olè wọ́n fẹ́ ṣe ilé, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo. Àwọn àwòrán wọn lè ń rí lára àwọn no àwọn business tí wọ́n ti transact sẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn ọmọ Oòduà tòótọ́, wọ́n pariwo síta o wípé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sọ fún gbogbo àgbáyé o pé kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ẹ kó má lọ di wípé a kàn máa jí lọ́jọ́ kan ọjọ́ kan, àní gbọ́ ìlú tó ń pè ní ìlú Ondo mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ti sá jáde, olúkálùkù ti pariwo síta. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá ló jẹ wá lógún o. Àbí bí àwọn ọmọ Yorùbá ṣe ń pariwo lọ́tùn ni wọ́n ń pariwo lósì wípé ókè o, pé ẹ̀yin náà wò gbogbo, à ń jà fún òmìnira ilẹ̀ Oòduà, à ń jà fún òmìnira ilẹ̀ wa o. Tá bá wá jà fún òmìnira, tá bá wá gba ilẹ̀ yìí tán, kí la wá fẹ́ dé bá? Eléyìí ní agbára. Kí la fẹ́ dé bá o? Oríṣiríṣi ni àwọn èèyàn ti pariwo síta pé tó bá jẹ́ pé tòótọ́ ni o, gómìnà Ayédàtiwa, àwo ò sí ń bẹ̀ o, àwo ò rí bẹ́ẹ̀ ṣe ṣe, ṣùgbọ́n ojú Ọlọ́run tó gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pariwo wọn síta o pé kí gbogbo àwa media ká jẹ́ kó kán mọ bó ṣe ń lọ. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, àwọn ọmọ Yorùbá ní pé ká jẹ́ kẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà kò ń ṣe fún títà o. Bẹ́ẹ̀ ni, pé ká pé wọ́n ti tà sẹ́yìn, èwo lẹ́yìn ò bá dé bá báyìí? Nítorí Ọlọ́run, Wọ́n ní pé tó bá jẹ́ pé gba owó yẹn lóòótọ́, ẹ bá wa dá owó náà padà, ẹ dá owó padà. Àwọn ọmọ Yorùbá, wọ́n ní inú àwọn ò dùn àfẹ́, ẹ má ta ilẹ̀ wa, ẹ má tà wá fún Fúlàní. Oríṣiríṣi là ń gbọ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan tẹ̀ ń pariwo pé olórí burúkú ni most of the politicians. Nasarawa o, Bauchi o, ṣèbí ẹ̀yin náà ẹ ní gold, ẹ ní nǹkan àlùmọ́ọ́nì lọ́dọ̀ tí yín, kí ló dé tẹ̀ ń sá wá sí ilẹ̀ Yorùbá? Ẹ ṣàfẹ́ gba ilẹ̀ Yorùbá pátá mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá náà tí ó jẹ́ pé a ní opportunity àti máa bá irú àwọn èèyàn báyìí sọ̀rọ̀, ẹ jẹ́ ká la ojú wa. Ó lè jẹ́ pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tẹ bá lọ tà á tán, tẹ bá lọ tà á fún wọn, ká tó mọ̀ tó ṣẹlẹ̀, 100 years to come, àwọn ará bíi generation tó ń bọ̀ lẹ́yìn, àwọn náà máa jìyà o. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ ronú sí dáadáa. Ká ní pé wọ́n ti ṣe tààrẹ, èwo ni ẹ̀yin ò bá dé bá? And apart from that, àwọn èèyàn ń pariwo pé àwọn Fúlàní tẹ̀ ń rí, wọ́n ń ṣèyàn gidi. Ẹ má jẹ́ kí wọ́n fi owó tàn yín tán, tó jẹ́ wípé at the end of the day, wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni o. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, wọ́n fẹ́ fìyà jẹ ọmọ Yorùbá. Gbogbo àná là ń gbọ́ awuyewuye tó ń lọ, tó jẹ́ wípé bí ìlú yìí bó ṣe wà tó, àwọn agbésùnmọ̀mí wọ́n yìí ṣe gàlégàlè. Àwọn ìjọba gan wọ́n ń rí wọn, tó jẹ́ pé wọ́n negotiate lọ́tún pẹ̀lú wọn, tán negotiate pẹ̀lú wọn lọ́sì. Wọ́n mọ̀ wọ́n, wọ́n rí ojú wọn. Ṣé ó yẹ kí wọ́n tẹ̀ máa negotiate pẹ̀lú àwọn agbésùnmọ̀mí in the first place? Ṣùgbọ́n Nnamdi Kanu, òun yìí wà ní ọgbà ẹ̀wọ̀n, kò pààyàn, kò dófàdíyà o. Ó ń jà fún òmìnira ni o. Wọ́n ti pa mọ́lé. Olóyè Sunday Igboho tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, tó ń jà pé òkè kí àlàáfíà kó dé bá gbogbo ọmọ Yorùbá, olóyè ò pààyàn, kò dófàdíyà o. Olóyè ò ní pé òkè ẹ bá wa lé ìjọba dànù, kò ní kán lọ pa àwọn èèyàn mọ́lé o. Ó kàn right to self determination tí gbogbo wa mọ̀, tí àwọn ìjọba mọ̀, tó wà nínú òfin, òun ni olóyè Sunday Igboho ń jà fún wọn. Síbẹ̀ wọ́n ní kí olóyè kó fò kó nìṣó. Olóyè ṣe nǹkan kan o, kò sí kankan tó ṣe o. Wọn ò gbà fún olóyè, wọ́n tún lọ fẹ́ lọ pa ẹni ẹlẹ́ni mọ́lé. Tí kò bá ṣe pé Elédùmarè wà lẹ́yìn olóòótọ́, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀, tó jẹ́ wípé olóyè kan jáde pé okay o, bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn mi, ó ti pọ̀ jù, ó tó gẹ́. Bàbá ò jáde pé okay o, mo fẹ́ fi ìbọn jà o, ṣùgbọ́n ẹ lé ẹni lẹ́ni pa. Ṣùgbọ́n báyé báyé sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn agbésùnmọ̀mí ojúkorojú tẹ̀bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni wọ́n jáde pé tí wọ́n bá ti lè fún àwọn ní ilé ìwé, tí wọ́n bá ti lè fún àwọn ní ọ̀nà, tí wọ́n bá ti lè fún wọn ní ibi táwọn ti máa máa sin àwọn ẹran wọn, àwọn ò ní dáwọ́ jíjí àwọn èèyàn gbé dúró. Tí wọ́n fi ọwọ́ lálẹ̀ fún ìjọba, ìjọba tún ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. Àwọn wo làwọn ará bíi? Ṣùgbọ́n àwọn tí wọ́n jáde tán pé okay, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dáa, ẹ máa gbà fún wọn. Àwọn nǹkan wa ta tún ní tó yẹ ká tún mú mọ́ra wa, ká rọra máa lo nǹkan wa jẹ́jẹ́, àwọn Fúlàní wọ́n tún láwọn fẹ́ gbà á. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lajú yín o, etí yín mélòó? Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá ti ṣe pariwo síta, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè o. Èpè yìí pọ̀. All we want is total freedom for Chief Adeyemo Igboho Oòṣà and the Oduduwa Nation, nothing else o. Oduduwa Nation, no going back. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ. Oríṣiríṣi èpè òun ni wọ́n ti ṣẹ́ fún ẹnikẹ́ni tó bá fẹ́ dalẹ̀ ilẹ̀ Oòduà, pé àwọn alálẹ̀ wọn ò ní jẹ́ kán rí bá ti ṣe, wọn ò ní jẹ́ kí wọ́n rí ọ̀nà gbégbà. Eléyìí ó lágbára, eléyìí ó lágbára. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe jáde tó pariwo síta pé ẹ pariwo gómìnà yìí jáde o, kán dáwó wọn padà o, ẹ má jẹ́ kí wọ́n tà wá fún àwọn Fúlàní.
Gbogbo wa náà láti gbọ́ gbogbo awuyewuye tó ń lọ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà la gbọ́ awuyewuye tó ń lọ tí àwọn bí àwọn Fúlàní ṣe ń wá ọ̀nà lọ́tùn lósì, bí wọ́n ṣe máa gba gbogbo ilẹ̀ Yorùbá, tó ń kówó wọlé, tó ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọmọ Yorùbá, ẹ má jà á sùn. Eléyìí lágbára. Eléyìí ni ìròyìn tó ń dé bá wa lọ́wọ́ yìí lákòókò ọ̀wọ̀ yìí, tí wọ́n ní ká pariwo gómìnà ìpínlẹ̀ Ondo síta o. Àwọn ò sí ń bẹ̀ o, allegedly ni o. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ la ojú yín, ẹ má sùn. Ọ̀rọ̀ rẹ o, àfi kí Elédùmarè máa gbà wá. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹnàwò, ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.